Àsìkò yìí láti kànnì BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 28 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ti sún ètò ìdìbò abẹ́nú wọn tí wọ́n ti yan ọmọ oyè sípò ààrẹ sọ́wọ́ wájú. Ìròyìn fi léde wípé èèyàn kan ló ti gbẹ́mìí mì lásìkò àkọlù àwọn jàǹdùkú àtọlọ́pàá níbi ètò ìdìbò abẹ́nú kan tó wáyé. Àwọn ajínigbé ti jí olùdíje sílé aṣojúṣòfin nínú ẹgbẹ́ òṣèlú APC gbé ní Jos. Ẹnìkan tó jẹ́ ìlú mọ̀ọ́ká òṣèré onítíátà ló ti fọhùn sóde pé òun ò tí ì rírú orílẹ̀-èdè tínú wọn ń dùn sí ìjákulẹ̀ gbogbo tó ń bálẹ̀ ìfínra. Mo tún máa tún wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ló ti ráwọ́ tó àwọn márùn kan tí wọ́n jẹ́ afurasí alùjìbìtì lójú òpó ayélujára. Ìròyìn fi hàn dé pé ẹgbẹ́ NASU àti SSANU sún ìyanṣẹ́lódì wọn síwájú lólóṣù kan. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tí ẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́màtẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, ló ti sún ètò ìdìbò abẹ́nú wọn láti yan ọmọ oyè sípò láti díje dupò ààrẹ sí ọjọ́ iwájú sí ọgbọ̀njọ́ oṣù karùn-ún, eléyìí tó yẹ kó wáyé tẹ́lẹ̀ sí ọjọ́ 6 oṣù kẹfà àti ọjọ́ 7 oṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí, lẹ́yìn ìgbà tó di pé àjọ eléyìí tó ń rí sọ́rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti sún gbèdéke ètò ìdìbò abẹ́nú àwọn ẹgbẹ́ òṣèlú sí ọjọ́ 9 nínú oṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn fi léde gẹ́gẹ́ bí oníròyìn ṣe wádìí wípé ń ṣe ni ẹgbẹ́ òṣèlú ọ̀hún sún síwájú lẹ́yìn ìgbà tó di pé àjọ elétò ìdìbò ó ti fààyè gba àwọn ẹgbẹ́ òṣèlú. Bákan náà, ìròyìn ṣàlàyé pé àwọn ẹgbẹ́ òṣèlú tó ti ṣètò ìdìbò abẹ́nú wọn nìkan ni ò tún ní lè sún síwájú mọ́. Lọ́wọ́ kan náà, ẹnìkan ti padà gbẹ́mìí mì lásìkò àkọlù àwọn jàǹdùkú sí ọlọ́pàá níbi ètò ìdìbò abẹ́nú kan tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọkùnrin kan ni wọ́n ní wọ́n ti yìnbọn pa ní àsìkò ìtàkùrọ̀gàn eléyìí tó wáyé láàrin àwọn jàǹdùkú àti àwọn òṣìṣẹ́ elétò ààbò eléyìí tó wáyé níbi ètò ìdìbò abẹ́nú tó wáyé ní Calabar nípínlẹ̀ Cross Rivers. Ìròyìn ṣàlàyé pé èyí gan ló wáyé níbi ètò ìdìbò tó wà fún ẹni tí ó ṣojú ẹkùn ìdìbò Akpabuyo, Bakassi àti gúúsù Calabar ní ìpínlẹ̀ ọ̀hún, eléyìí tó yóò jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Rògbòdìyẹ tó fa wàhálà gan lóníròyìn ò tí ì mọ̀ díẹ̀ ní pàtó, àmọ́ tí ròyìn fi léde wípé àwọn ọlọ́pàá fara pa lásìkò náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Erene Ugo, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún oníròyìn wípé àkọlù àbádì tó wáyé níbi ètò náà ló jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń sapá akitiyan láti jẹ́ kálàáfíà ó jọba. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti kọ́kọ́ ṣekú pa ọlọ́pàá kan náà lọ́jọ́ Ajé níbi ètò ìdìbò abẹ́nú tẹgbẹ́ òṣèlú PDP, eléyìí tí àwọn tí ó díje dupò nílé aṣojúṣòfin eléyìí tó wáyé ní Obudu ní àríwá ìpínlẹ̀ Cross River. Ìròyìn fi hàn dé pé àwọn ajínigbé tún ti jí ẹnìkan tó jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC kó lè gba tíkẹ́ẹ̀tì ní Jos gbé. Ìròyìn ṣàlàyé pé àwọn afurasí kan tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n déédéé jí obìnrin kan tó jẹ́ olùdíje sílé aṣòfin eléyìí tí yóò máa ṣojú ẹkùn gúúsù Qua'an Pan ní ìpínlẹ̀ Plateau, eléyìí tí ìròyìn ṣàlàyé ẹ̀ pé lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC òun ló ti fẹ́ díje dupò Sípò ọ̀hún lọ́dún 2023. Èyí ṣàlàyé pé lójú ọ̀nà rẹ̀ sí àwọn tí yóò jẹ́ olùdìbò nínú ètò ìdìbò abẹ́nú ọ̀hún láti ṣàbẹ̀wò sí wọn ni wọ́n ti jí gbé. Èyí gan-an ló kó ìkáyàsókè sílẹ̀ tó sì ń ya àwọn èèyàn lẹ́nu lásìkò tí wọ́n gbọ́ nípa ìjínigbé ọ̀hún. Èèkàn kan tó tún jẹ́ ìlú mọ̀ọ́ká òṣèré onítíátà tó pẹ̀ jẹ́ Ime Bishop, táwọn míín ń pè ní Okon Lagos, òun ló ti kọ sójú òpó ayélujára rẹ̀ wípé ó ya òun lẹ́nu jọjọ fórílẹ̀-èdè Nàìjíríà, wípé ó jẹ́ ọ̀kan gbòógì orílẹ̀-èdè eléyìí tó jẹ́ pé inú rẹ̀ máa ń dùn lásìkò tí àwọn ìjákulẹ̀ gbogbo ń dé bá a. Ó ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ní kò wà nípò tó báradé lásìkò yìí, àmọ́ tó jẹ́ pé inú àwọn èèyàn tí ń bẹ́ńbẹ̀ túbọ̀ ń dùn tí wọn ò tiẹ̀ rí rò rárá lórí àwọn ìfinilápe eléyìí tí wọ́n ń kojú. Ó ní kàkà bẹ́ẹ̀ ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ á tún máa fi ohun tí ò dùn ṣayọ̀yọ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé ó jẹ́ lára ohun tí a mọ̀ wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti dẹgẹrẹmìtì tó ń tọrọ ajé àti ohun ìgbáyégbádùn eléyìí tí ò dúró re olókan. Ó wá ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú bí a tún sì ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sáré jàgínníyòdò tẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn, táwọn olóṣèlú náà kò sì rí tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rò. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Bauchi tó jẹ́ ẹ̀ka wọn ti ọ̀tẹlẹ̀múyẹ́ ti SIB, ìyẹn State Intelligence Bureau, òun ló ti gbé ìgbésẹ̀ akitiyan ìfimúfínlẹ̀ eléyìí tí wọ́n fi ráwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ alùjìbìtì lójú òpó ayélujára táwọn míín ń pè ní yahoo yahoo. Àtẹ̀jáde kan tí wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, SP Ahmed Wakili, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé léyìí gan ni ó wáyé tí wọ́n sì ráwọ́ táwọn afurasí ọ̀hún lópòpónà Kirfi ní GRA tí ń bẹ ní ìpínlẹ̀ Bauchi. Ló ṣàlàyé síwájú wípé àwọn tí wọ́n gbá mú ọ̀hún ni wọ́n fowókọ wọn léde tí adarí wọn ti ń kọ́ àwọn yòókù akẹgbẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ lórí ọ̀nà àti máa lu jìbìtì lójú òpó ayélujára tó kọ tiẹ̀ ń jẹ́ Emmanuel Sale, táwọn míì pè ní Wiz Black, ọmọ ọdún 22. Lọ́wọ́ kan ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá tó tẹ̀síwájú ṣàfihàn àwọn yòókù, ẹni tí orúkọ ẹ̀ ń jẹ́ Matthias Akroyi tó jẹ́ táwọn míì pè ní Madkid tó jọmọ 20 ọdún, tó ń ti ẹlòmíì tó ń jẹ́ Patience ọmọ ọdún 21. Bákan náà látúnrí Bulus Haruna tó jẹ́ ọmọ ọdún 18, Kingsley Solomon ọmọ ọdún 19, tí wọ́n sì kó wọn nípa káyàká tó ń ti àwọn ohun èlò tí ń bẹ nínú ilé yàrá bíi tí wọ́n ká wọn mọ́, eléyìí tí wọ́n ń lò láti lè máa fi kọ́ iṣẹ́ kí wọ́n lè di ojúlówó aluni ní jìbìtì lójú òpó ayélujára. Ẹgbẹ́ àwọn olùkọ́ ti NASU àti SSANU lórílẹ̀‐èdè yìí ti ń fapá jánu, tí wọ́n sì tún fi kún ìyanṣẹ́lódì wọn pẹ̀lú oṣù kan dondo míì. Ìròyìn ṣàlàyé pé ẹgbẹ́ ọ̀hún ló ti pawọ́pọ̀ kọ̀wé jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ SSANU, ìyẹn Muhammed Ibrahim, àti ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò wọn, ìyẹn Peter Adéyẹmí, lórí ìpinnu wọn láti tún fi kún ìyanṣẹ́lódì wọn pẹ̀lú oṣù kan eléyìí tí wọ́n ní ó tako bíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe dá wọn lóhùn àwọn ìbéèrè wọn, tó sì ní àfìgbà tíjọba orílẹ̀-èdè Nàìjíríà bá tó mú ìlérí wọn ṣẹ. Lọ́wọ́ kan ni wọ́n ti ń ké síjọba àpapọ̀ nípasẹ̀ ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí, ìyẹn Chris Ngige, láti tètè yanjú gbogbo àwọn owó àjẹ́lẹ̀ àtàwọn owó tó ṣe kókó tó yẹ kán san fún àwọn ẹgbẹ́ olùkọ́ ọ̀hún kí wọ́n lè fi padà sẹ́nu iṣẹ́, eléyìí tí wọ́n ń sún síwájú ṣá látàrí bí wọ́n ṣe ní ìjọba ò rí táwọn rò, táwọn sì ṣe tán láti fikùn lukùn bíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe tán. Àwọn ìfikùnlukùn kan tí wọ́n ti ṣáájú ni wọ́n ní ẹ̀kọ́ òtí ìsojú mímu tòun ti bíjọba kò ṣe tí ì mú ìlérí wọn ṣẹ. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lè máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa.
Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti sún ètò ìdìbò abẹ́nú wọn síwájú. Ẹ̀tún rí gbọ́ wípé èèyàn kan ti gbẹ́mìí mì lásìkò táwọn ọmọ gànfẹ́ ya lu àwọn ọlọ́pàá níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC kan. Mo tún mọ́ fún yín wípé àwọn ajínigbé jí olùdíje kan gbé lábẹ́ APC láti gba tíkẹ́ẹ̀tì sípò ilé aṣojúṣòfin ní Jos. Ẹ̀tún rí gbọ́ wípé Okon Lagos ti bẹnu àtẹ́lu báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fi àìdùnnú ṣayọ̀yọ̀ pẹ̀lú ipò ẹgẹrẹmẹ̀tì tílẹ̀ yìí wà lónìí. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ráwọ́ tó àwọn afurasí márùn-ún tó jẹ́ alúni jìbìtì lójú òpó ayélujára. Ẹ̀tún rí gbọ́ wípé ẹgbẹ́ NASU àti SSANU ń ṣì ń dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba láti lè fi ṣẹ̀tọ́ nípa ṣíṣe àfikún ìyanṣẹ́lódì wọn lólóṣù kan. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà káfíńrí pàdé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀.
Audio Jungle.